Arówólé Ibrahim.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
24 years.
24 years. Iṣẹ́ wo ló ń ṣe?
Furniture mo ṣe.
Furniture nílùú wo?
Lẹ́kọ̀ọ́.
Èkó.
Ní Lagos Island.
Lagos Island. Kí ló gbé ẹ débí?
Ẹjẹ́ mi mo wà ní ṣọ́ọ̀bù. Mo ń ṣiṣẹ́. Lórí dẹ̀ wá bá mi pẹ́ ilé Ẹ̀ nípa ẹ̀gbọ́n òun gbé 7 million wálé.
Ilé àbí?
Pé ẹ̀gbọ́n òun ní owó lọ́wọ́ ká bóun lọ gbà lọ́wọ́ ẹ̀gbọ́n òun. Ó ní ẹ̀gbọ́n òun pé sales àwọn ti high.
Sales, irú kí lẹ̀gbọ́n ń tà?
Ẹ̀gbọ́n ẹ̀ ta phones, ó ní ṣọ́ọ̀bù tó pọ̀. Wọ́n ní sales àwọn ti high pé ẹ̀gbọ́n òun máa gbówó wálé fọ́dún ká lọ gbà lọ́wọ́ ẹ̀gbọ́n òun. Mo dẹ̀ ní ó yá, kí la máa gbé lọ? Ó ní àṣà ò mọ ohun tá a máa gbé lọ. Mo dẹ̀ ní ó yá kó fún wa lówó ká lọ ra àdá. Ó dẹ̀ fún wa 3,000, a lọ ra àdá méjì. Ó dẹ̀ mú wa délé yẹn, ó fún wa oníyàlé Ifọ̀ ló wà. Ifọ̀. Ó dẹ̀ fi lé yẹn.
Lọ́jọ́ wo?
December 16, December 13. A dẹ̀ délé yẹn, a fò fence wọlé, a dẹ̀ Lóru.
Láago mélòó?
A dẹ̀ wọlé, a ní owó tó gbé wálé dà, ó ní òun ò gbowó wálé.
Ní ẹ̀gbọ́n àbí?
Ní pé owó àwọn ṣọ́ọ̀bù pé òun ò gbé wálé lé ní pé ṣọ́ọ̀bù ló wà. A dẹ̀ ní ó yá kó fún wa nǹkan tó bá ní, ìgbà tá àti bówó yẹn bá dẹ̀ túlé àrí.
Ẹ̀yin mélòó lẹ lọ?
Àwa mẹ́rin ni.
Kí lórúkọ yín? Kí lórúkọ yín mẹ́rin?
Àwa bíbá.
Láti bo náà? Ìwọ, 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 ìwọ. Àbí? Ok, ṣé òun náà bá yín lọ àbí?
Òun wà nílé, ó wà nílé ẹ̀.
Ẹni yá àbí?
Òun àtẹ̀gbọ́n ẹ̀ jọ ń gbélé ni.
Kí á ní a ṣe fẹ́ gbọ́n ẹ̀?
A ṣe ọkàn fún un.
Ilé apá, ilé padà bá yín náà.
Bí a bí 60,000. A dẹ̀ gba fóònù ìyàwó àtọkọ. A dẹ̀ wọ ibi tó lè sùn sí. Àwọn pàdé mi wọ́n jí, wọ́n gba fóònù ẹ̀, mo ní kó dá padà pé òun ló fún wa iṣẹ́ o. Wọ́n dẹ̀ dá fóònù ẹ̀ padà fún un. A dẹ̀ ń lọ, bá ṣe bọ́ta, pàtà àrò àti gba mọ́tò ẹ̀gbọ́n ẹ̀, òun ló wà níbẹ̀, Highlander.
Ok, ẹ gbà á.
A dẹ̀ ń gbé lọ sí Lagos Island. At the long bá ṣe ń lọ ní ojú ọ̀nà pàtà dé Ìkẹjà long. Wọ́n ti snatch mọ́tò ní Ìkẹjà tẹ́lẹ̀, táwa ò mọ̀. Àwọn SARS Ìkẹjà yẹn dẹ̀ ń patrol. Bọ́yẹ rí wa tá ń lọ ní mẹ́rin nínú mọ́tò. Ta dẹ̀ ń ṣágbó lọ nínú mọ́tò. Bọ́yẹ dá wa dúró nìyẹn. Èmi wá dúró fún wọn, èmi kàn busy.
Ìwọ ló ń wa mọ́tò.
Wọ́n wá ń lé wa lọ, bọ́ ṣe lọ block wa, bọ́ ṣe ní yìnbọn nìyẹn. A ṣá surrender fún wọn, a bá wọn lágídí. A dẹ̀ wà l'Ékòó more than one month. Wọ́n ní ìjọba, a ní Ogun State láti iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ rédíò Ogun State CP pé mọ́tò kan sọnù ní Ogun State. Wọ́n ti mú wọn l'Ékòó. Wọ́n dẹ̀ ní kó transfer wá sí ibà. Wọ́n dẹ̀ gbé wa wá bí.
Àwọn òbí yín mọ̀ pé wà ń báyìí?
Kò sí ẹni tó mọ̀ pé mo wà bí o.
Eléyìí ṣe first operation àbí ṣe tẹ́lẹ̀?
Mo ṣe rí o.
O rob?
Mo rob rí.
Form gang.
Gbogbo wa jọ ń kọ́ṣẹ́ ni.
Iṣẹ́ wo lẹ jọ ń kọ́?
Furniture là ń kọ́.
Ẹ tiẹ̀ tí máa ṣe ń kọ́ṣẹ́ lọ́wọ́.
A ṣe rárá, a ṣe àṣerí.
Kí ló wá sún débi ẹ̀?
Ó ní ẹ̀gbọ́n òun gbé 7 million wálé pé ká fi ṣọdún.
Ẹ ṣe rí tẹ́lẹ̀. Báwo ṣe ṣe?
Ọ̀gá mi, èmi ò lè parọ́, kò sówó lọ́wọ́ mi. Tí mo ṣe gbọ́ 7 million yẹn létí mi ṣe spark.
So báyìí ṣe ẹ̀kọ́ wo ló ti kọ́ báyìí?
Tí bá mọ̀ gan, mo ní lọ, mo ti suffer yín báyìí gan.
Ọmọ olúbo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú ni mí.
Ọmọ mélòó ni màmá yín, màmá ẹ̀ bí?
Ah, èmi nìkan ló bí o.
Ìwọ nìkan ni màmá ẹ̀ bí? Ibo ni màmá ẹ̀ ń gbé?
Wọ́n wà ní Kọ̀tún.
Ìkọ̀tún náà ń gbé, ìwọ ń kọ́ṣẹ́ ní Lagos Island. Báwo ló ṣe á rí? Tó gbá.
Àjọ gbé, mo gbálé, mo ń dá gbé ni.
Láti ọmọ ọdún 24 years àbí?
20 years tí mo ti ṣe freedom, mo ti ń dáṣẹ́ ṣe fúnra mi.
Ó lóun kọ́ṣẹ́, ó tó lọ ti ṣe freedom.
Mo ti parí iṣẹ́ ṣọ́ọ̀bù mi, mo dá wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Yóò lọ primary school?
Mo lọ school.
Secondary school ńkọ́?
So mo lọ secondary school.
Ṣé ní ìdílé tó ń ṣe yìí?
Ọ̀gá mi, mo ṣe rí eléyìí. Ó ní nígà kan tájọ kọ́ṣẹ́, wọ́n pè ní Ganiu. Eléyìí ló mọ Ganiu yẹn báyìí, tight friend ẹ̀ ni. Eléyìí wọ́n sọ fún Ganiu yẹn pé ẹ̀gbọ́n òun máa gbówó wálé lénìí. Pé sales àwọn ti high ní ṣọ́ọ̀bù.
Sọ́lẹ̀.
Ganiu wá ní ká lọ gbà lọ́wọ́ wọn.
Yọ kíní mú, yọ kíní mú, yọ kíní mú, yọ mú, jẹ́ kó rí ẹ lé.
Sọ̀rọ̀, ṣó bẹ̀rù ni?
Kí lórúkọ tiẹ̀?
Yusuf.
Ẹ́?
Yusuf.
Oṣù?
Yusuf, Yusuf Abubakar.
Ọmọ olúbo?
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State, níbo lọ́ṣun?
Òṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
So tí ń ṣe kíní sọ tó ọdún mélòó?
Mi ṣe rí o.
O ṣe rí, kí ló wá sún ilé rẹ̀ báyìí?
Wọ́n invite mi ni o.
Wọ́n invite ẹ. Ìwọ tó ti mu gbó tẹ́lẹ̀ ṣá?
Mo ṣe bẹ́ẹ̀ ni mo mu Mo fagbó.
Ẹ́? Ta ló kọ́ yín? Ọ̀rẹ́ yìí ló kọ́ yín?
Irọ́, wọ́n ń fagbó. Wọ́n gé fún àwọn content.
Let me talk.
Orúkọ tiẹ̀?
My name is Peter Oken.
So you
Yes, sir.
So how did this happen?
One day, we are inside. I'm serving my boss. I'm serving, and we are together inside one room and inside one house.
You are from which state?
Ebonyi State.
Ebonyi.
Yes.
And now your brother is from where?
Enugu State.
So you are not brothers now. It's your boss, right?
I say I'm serving my boss.
Okay.
So on 17th, robbers came to our house and collect some things. They break our window and enter through. They jump through the gate and break our window. Enter through the window and go and meet my boss and request for money. They beat many people and tie our hands and collect many things. They collect many plasma TV.
Which robbers?
All these people they are seeing.
But they said you were the one that invited them.
I'm coming and they know I don't know them and they know they don't know me. I don't know them and they don't know me. They just say that thing to use it and implicate me. There is no any evidence that they use to know me. They just say point a hand and say this is the person that show us, and they have been torturing me with that. Wait, let me talk. I don't do anything. I'm on my own, serving my boss. That day, I'm 24.
How old are you?
That day they came to our house after the stealing, they stole my shoe, they stole plasma TV, carry my oga car go. After everything, we come dey do how to do investigation. We went to police. My oga had been using my phone since that day where the evidence things happened. Because we, the servant, me and the boy that we are staying together with, we do have our phone under the foam. In case if it vibrate, we will wake up by 4 and start to do the work.
Which work?
As in all this house help now, we will do it before we go to shop early.
So what do you sell in the shop?
I'm selling accessories. And my guy is selling accessories, phone accessories. Me, I'm Asongo. My guy is at Ikeja. We have another second shop at downstairs selling provision. So at that day, they came and after the whole incident, they took away everything, and we went to police station and give and the report.
You don't know these guys?
I don't know them. I don't know them. My phone, I say we do hide it. We they ask my boss where is my phone. He say it's part of it because they collect with children. They collect with children phone, and the guy just say this is the phone. This is one of their phone is there. So after they left, they didn't know me. Even they don't know me. They don't even know my name. Now here
Nígbà tẹ gba fóònù ẹ̀ jọ, kí ni mo ní ká ṣe pẹ̀lú fóònù ẹ̀?
Wọ́n ní ká dá padà.
Ní pé kí ló yẹ fún wa?
Fún wa ṣe.
Wọ́n go punish you.
So since that day, they just point hand and say this is the guy. They don't even know me. They say they tell police. I swear to God who made me, I don't know them and they don't know me from anywhere. They tell even they supposed to call my name, say go and carry this person from their house. They say they go and carry two of, all of them. They carry two of us that is serving. We went there. This one just stood up.
You said you were two.
Yes, and that
Wait now. How come you now said you were the one that invited them?
He just
Why not the other guy?
When we enter inside, when after police had beat us and we enter inside the cell for the first place, I start to ask them, why are you people doing this? We stood our car and now you are telling people that I'm the one that call you people. He said I resemble my boss, that they thought that as I resemble my boss, they thought I'm Oga brother. That if they arrest me, their case will move fast to court. That they don't want to suffer in the jail. So that's the reason why they point at me.
Okay, so that by the time
Yeah, as my boss will make the case make it go far, because make it go court, that if the case is that I will allow them to die.
Hello?
I don't know them.
Ṣé ẹ̀yọ́ wà mẹ́rin ni àbí?
Bẹ́ẹ̀.
Orúkọ tiẹ̀?
Ṣówẹ́mímọ́ Farouk.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
18 years.
18 years. School ló lọ ní àbí nǹkan ṣe ọwọ́?
Mò ń kọ́ṣẹ́.
Iṣẹ́ wo ló ń kọ́?
POP.
POP. Bó ló ti mọ ọkùnrin yìí rí? Ọkùnrin ọmọ Ìgbò yìí, bó ló ti mọ̀?
Ṣé bọ̀bọ̀ Ìgbò yẹn, òun ló fún àwọn pàdí mi yẹn iṣẹ́.
Wọ́n ló mọ̀ yín rí.
Nítorí pé ta ṣe dọ̀hùn lóòótọ́ wájú Ọlọ́run àrẹ ta ṣe dọ̀hùn a jí ẹ̀yìn bọ̀bọ̀ arólò yẹn, ó wá ní ká kó sùn padà nítorí pé òun ló fún wa níṣẹ́. A wá dá fóònù ẹ̀ padà fún un.
Bàbá tẹ̀ kí ló sọ jọ́ náà?
Ẹ́?
Fóònù ẹ̀, kí ló sọ fún yín?
Kò sọ nǹkan kan, ó kàn sáré sùn padà ni.
Àwọn méjì bá lọ yàrá yẹn?
Àwọn méjì.
Ẹ mú fóònù ẹnì kejì àbẹ́ mú tiẹ̀?
Ẹ́?
Ṣé mú fóònù ẹnì
Ó sọ pé ká fi tàwọn méjèèjì lẹ̀.
Ẹ má mú fóònù.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó wà yìí, ṣé àwọn òbí ẹ̀ mọ̀ wà ń bàrí?
Wọn ò mọ̀.
Níbo ló ń gbé gan?
Mushin ni mò ń gbé, ọmọ Ìsẹ́yìn ni mí.
Sẹ́yìn ni ẹ. So irú ìtẹ̀ ṣe yìí sí ẹlẹ́kẹ̀ẹ́ ló tẹ máa ṣe báyìí?
Àkọ́kọ́ mi lélẹ̀, ó kàn pè mí lọ́jọ́ yẹn pé ẹnìkan fáwọn iṣẹ́ mo ní irú iṣẹ́ wo, sọ pé ó máa yọ owó, lèmi náà fi tẹ̀lé wọn lọ lọ́jọ́ yẹn.
18 years, ó wá 7 million káàkiri. Kí ló fi Tó bá tiẹ̀ fẹ́ lówó ìṣẹ̀lẹ̀ fi ṣe.
Wọn ò dákọ iye owó yẹn fún mi.
Tó kàn tẹ̀lé wọn ni.
Mo kàn tẹ̀lé wọn ni.
Wọ́n náà máa mú gbó àbí?
Ah, mi kì í mu gbó o. Mi kì í mu gbó o.
Ó ṣe wá mẹ́ni tó mú gbó ṣe.
Sá?
Ó ṣe mẹ́ni tó mú gbó ṣe. Ó ní pé onígbà yẹn pàtẹ kúrò ní ibi tẹ́ ti lọ rob. Ó lè fa gbó lọ.
Ah, èmi ò fa gbó o, èmi ò fa gbó.
Lọ sí Èkó, ẹ gbé mọ́tò yẹn lọ sí Èkó, ẹ fẹ́ lọ tà l'Ékòó.
Rẹ̀, a fẹ́ lọ pa, a fi load ẹrù ni, a fi mú ẹ̀yìn plasma. Bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ti gba gbogbo ẹ̀ padà.
Olùkọ́ tó ṣẹlẹ̀ sí ọgbọ́n olùkọ́ báyìí.
Ah, mo ti kọ́ jọgbọ́n lọ.
Kọjọgbọ́n lọ.
Mo ti kọ́ jọgbọ́n lọ sà.
Àti ìgbà wo lẹ ti jọ ń ṣọ̀rẹ́? Àgbà lẹ jọ ń ṣọ̀rẹ́?
Mo ṣẹ̀ mọ̀ wọ́n náà ni.
Ọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní ọjọ́.